Ẹ̀yin ò mọ nǹkan tí ọmọ Adéyẹmọ ṣe nílẹ̀ Yorùbá ni. Ìtàn ò lè gbàgbé ẹ láyé láyé láyé. Àrọ́mọdọ́mọdọ́mọ ìran Yorùbá ò lè gbàgbé ẹ. Bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, à ń lé bọ̀ lẹ́yìn báyìí, Jagunlabi ńlára wájú. Àwa ọmọ ọkọ Yorùbá Nation tí a gbé òótọ́ dání, tá a mọ̀ tún mọ nǹkan tó wà ńlẹ̀ yìí, a mọ rírì iṣẹ́ yín. A mọ̀ wípé ẹ ti tó tán. A mọ̀ wípé tẹ́ ẹ̀ bá dá sí rárá, tẹ́ ẹ̀ bá dá sí rárá, ohun tí ẹ máa máa jẹ, Elédùmarè ti fún yín. Ṣùgbọ́n ẹ wo nǹkan tí Elédùmarè tó fún yín yẹn, ẹ gbé gbogbo ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ wá dá sí wípé wọn ò gbọ́dọ̀ máa pa ìran Yorùbá báyìí. Àwọn tí àwọn Fúlàní ń pa yẹn, ta ló dá wọn? Láwọn ọmọ Yorùbá tí àwọn bandits tó wà tán pera wọn ní ajínigbé, tí wọ́n ń jí àwọn ìran Yorùbá gbé. Àwọn tí wọ́n ń jí wọ́n gbé yẹn, tí wọ́n ń gba ransom lọ́wọ́ wọn, tí wọ́n ń pa wọ́n nípakúpa yẹn, ta ló dá wọn? Elédùmarè kọ́ ló dá wọn ni? Gbogbo àwọn tó ń sunkún tí ìyà ń jẹ nílẹ̀ Yorùbá, ta ló dá wọn? Ṣé Elédùmarè kọ́ ló dá wọn ni? Nígbà tí Olóyè Sunday Igboho bá wá dìde wípé ẹ má pa àwọn èèyàn mọ́, ṣé kìí ṣe pé ó dìde fún iṣẹ́ Elédùmarè ni? Àbẹ́ ẹ̀ lójú inú ni? Òun la ṣe ń sọ fún yín wípé ṣe rí bàbá wo Olóyè Sunday Igboho, a máa máa celebrate bàbá yẹn ni. Ó tó wá máa ń dùn mí sometimes, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì wọ́n wá máa fi ẹnu ba bàbá yẹn jẹ́. Ṣe rí, àjẹ́ kí n sọ nǹkan kan fún yín lórí Facebook yìí. Ẹ̀yin tí ẹ bá fẹ́ dá sí Yorùbá Nation, wọn ò force yín. Àwa kan wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation tó yẹ pé a ní lajú kalẹ̀ kẹ́ máa yẹ̀yẹ́ àwọn tó jẹ́ pé àwa gbà fún láwa, àwọn tó jẹ́ wípé wọn kì í ṣe alájẹtán, láwọn tí wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Èmi bí mo, èmi Adétúnjì Àkànní Òòṣà yìí, ẹni tó bá ti nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ẹ̀ tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, èmi gbà fún. Ẹni tí nǹkan ayé tí ò kó lọ, tí nǹkan ayé ò jọ lójú. Bẹ́ẹ̀ ni ẹni tó rò wípé ọjọ́ tó ń bá kú, gbogbo nǹkan tó ń ní, tó ń bá ti kú, wọn ní símọ́ ọ̀hún, tó wò pé gbogbo nǹkan ayé rubbish ni, tó take everything simple. Nítorí pé tí bàbá wo Olóyè Sunday Igboho, tí wọn bá ro gbogbo nǹkan tí mo sọ jáde yìí ni, ó máa difficult fún wọn láti gbé ẹsẹ̀ tí wọ́n gbé. Tí wọ́n bá kó nǹkan ayé, tí wọ́n bá kó nǹkan ayé, tí wọ́n bá kó sáyà, ṣe ti understand àwọn nǹkan tí mo dárúkọ, tí bàbá wo Olóyè Sunday Igboho ṣá tó bá kó sáyà, tó bá wò wípé ah, èmi ni this, èmi ni that, kò ní lè gbé ìgbésẹ̀ láti jà fún ìran ẹ̀, kò ní lè dúró tán láti sọ wípé Yorùbá. Láti ìgbà ẹ wo threatening, ẹ wo gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mú. Bàbá yìí sì dúró lórí Yorùbá Nation. Òun la ṣe ń sọ wípé àwọn tá a bá wá rí tí wọ́n wá ṣetán, tí wọ́n dúró, àwa yìí pẹ̀lú àwọn ọmọ ọkọ, a máa dúró tirú èèyàn bẹ́ẹ̀. Ìyẹn bàbá wa Olóyè Sunday Igboho, ẹni tá a rí nìyẹn. Ìwọ tó ò bá mọ̀kànmọ̀kàn, ẹ máa máa sọ wípé ìran Yorùbá ò sí nínú oko ẹrú amúnisìn. Àwọn kan tiẹ̀ máa ń da láṣà, wọ́n á ní ìran Yorùbá ò sí nínú, wọ́n á ní ẹ ìwọ ló máa wà nínú oko ẹrú amúnisìn. Pàdí mi, ọmọ ìyá mi, inú oko ẹrú amúnisìn ló wà. Ẹbí mi, ṣé o rò pé bọ́n ṣe ń lo ìgbésí ayé ló ṣe ń lo ìgbésí ayé ni? Wọ́n ti jẹ́ máyé gan-an. Sórí àwa ìran Yorùbá, wọ́n ti jẹ wá máyé gan, confam ni o. Kò yẹ kí ìran Yorùbá máa jẹ̀yà báyìí. Wọ́n gba àṣà ẹ, wọ́n gba ẹ̀sìn ẹ, wọ́n gba èdè ẹ, gbogbo nǹkan tí Elédùmarè dá sí orí ilẹ̀ yín tó jẹ́ resources, tó jẹ́ wípé tó yẹ kó máa wúlò fún ẹ̀yin ará ìlú, kò wúlò fún yín. Àwọn àjòjì ló ń kó. Ó wá sọ pé ò sí nínú slavery, ó sọ pé ò sí nínú bondage àwọn Fúlàní. Ẹ́ o jẹ́ citizen ọmọ ilẹ̀ Yorùbá, o ò lẹ́tọ̀ọ́ sí nǹkan kan nílùú, kò sí ẹ̀tọ́, o ò lẹ́tọ̀ọ́ sí nǹkan kan nílùú. O jẹ́ citizen ọmọ Yorùbá, kò sí hospital ọ̀fẹ́, kò sí hospital kankan nílùú tó bá sì kì í sìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọmọ Yorùbá, life yín wà danger ni. Ẹ mọ reason tẹ́ ẹ bá sick sìn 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 sìn, kò sí hospital.
Tẹ́ ẹ bá tún sick gan, tẹ́ hospital tẹ́ tún máa lọ gan, wọn ẹ lè rí oògùn gidi rà ń bẹ́ẹ̀, àwọn fake drug, nítorí wípé ìlú yẹn ò work ni, kò sí education gidi nílùú. Ẹ wo àwọn ọmọ tí wọ́n wà nílé ìwé tó jẹ́ wípé páànù orí ilé wọn, kò sí páànù ńbẹ̀, òjò ń pa wọ́n. A rí lórí Facebook tójò ń pa àwọn ọmọ yẹn. Ẹ lọ sínú ilé ìwé, àwọn ilé ìwé míì, kò sága tán fẹ́ fi jókòó, ilẹ̀ẹ́lẹ̀ náà ń jókòó sí. Ó dẹ̀ sọ pé o ò sí nínú oko ẹrú. Wọ́n bí ẹ sílé ayé, àwọn gọ́ọ̀mẹ̀ntì ní ẹ̀tọ́ láti máa fún ẹ ní owó ní every month. Gbà bí mo ṣe sọ fún ẹ, o ní ẹ̀tọ́ láti máa gbowó lọ́wọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì ní every month, ìyẹn owó oúnjẹ. Ní àwọn ìlú tó jẹ́ ìlú gidi, ìlú tó ń work, tí òbí bá ti bí ọmọ báyìí sílẹ̀ báyìí, gbogbo responsibility tí ó yẹ kí ìyá gbọ́ lórí ọmọ, àwọn ìjọba ló máa gbọ́ látìgbà tí ọmọ ti wà nínú oyún. Ó la etí ẹ, ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ò sí nínú oko ẹrú. Nígbà tí ìyá ti ní oyún sínú ni ìjọba ti máa gbọ́, ló ti máa gbọ́ bùkátà orí ọmọ yẹn tán máa fi bí ọmọ. Á tún máa gbọ́ bùkátà orí ọmọ, á máa gbọ́ tí ìyá máa fi bí ọmọ. Tí ìyá bá tún bí ọmọ tán, gbogbo lifestyle ọmọ yẹn, ìjọba ló máa bá tọ́, tí ọmọ máa fi tó máa fi lọ sí kindergarten ní o, nursery school, primary school, secondary school, ìjọba ló máa ṣe fún. Ó dẹ̀ ń sọ pé ò sí nínú oko ẹrú. Kò yẹ kí ìran Yorùbá máa jẹ̀yà báyìí nínú Nàìjíríà yẹn gan. Ìran Yorùbá gan ló lọ́rọ̀ ajé. Àwọn àgbààgbà tó wá yẹ kó tún support àwọn tó yẹ kán rí nǹkan tá ṣẹ́rí ìbínú táwa ń bínú yìí, àwọn adarí yẹn ló yẹ kán máa bínú yẹn, nítorí nǹkan tí àwọn àjòjì fi ń là lé wọn lọ́wọ́ yẹn, orí ilẹ̀ wọn náà ti ń kó. Àwọn adarí ilẹ̀ Yorùbá ló yẹ kán máa control gbogbo Nàìjíríà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé power fún bàbá Tinubu lánàá, àbí? Ẹ ṣó ìjọ mélòó ni bàbá sì ló ń bẹ̀ lánàá, àbí? Ẹ wo àtìgbà tí ìran Yorùbá ò tí nǹkan kan ò sí fún ìran Yorùbá, power tán dẹ̀ tún gbé fún bàbá Tinubu, láàrin ọjọ́ ọdún 8 wọ́n máa gba power yẹn padà. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ wá wo bí ìran Yorùbá ṣe ní nǹkan tó. Nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ yẹn, ó máa ṣẹlẹ̀. Yorùbá Nation máa dé lágbára ṣẹ̀dá. Ájúṣe fún wa o, á ṣe é ṣe fún wa o. Àní sì jẹ, àní sì mu, àwa ní ṣìlẹ̀tẹ̀, àwa ní ṣẹni tí ò ní gbẹ́bẹ̀ o. Àní rí ètò ìjù báyìí lọ. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi lẹ́ẹ̀kan sí. One love, ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Mo kí bàbá mi Ìgbòho Òòṣà, mo kí bàbá mi Professor Banji Akíntóyè, mo kí gbogbo ẹ̀yin tẹ́ gbé òótọ́ dání lórí Yorùbá Nation. Ájúṣe fún wa o. One love,